Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalam ala ashrafil anbiya sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Adúpẹ́ fún Ọlọ́run ọba àlekíọ́lá, ọba tí ó ṣe ọjọ́ òní ní ọjọ́ tí ó dá tó sì pé tí ó ní ká máa bẹ ní orí ilẹ̀. Ọlọ́run nìkan náà ni ọpẹ́ tọ́ sí. Lórí ètò wa, ètò yín, ètò àdíkírọ̀ tí a mọ̀ sí ìrántí, Ọlọ́run ọba àlekíọ́lá ó sọ ní Al-Qur'an fún òjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. Ó ní ìrẹ́ òjíṣẹ́ o, ṣe ìrántí, nítorí pé kí ni dájájú ìrántí ó ṣàǹfààní fún àwọn olùgbàgbọ́ òdodo. Orí ètò náà la wà tí a ti fẹ́ máa ṣe ra wa ní ìrántí, a fẹ́ máa kóra wa sí àkíyèsí lórí ohun tí Ọlọ́run bá àlékọ́lá tí ó sọ fún wa àti ohun tí Ọlọ́run bá àlékọ́lá tó kọ̀ fún wa tó ní kí a má ṣe láti lè wà nínú àwọn tí olùgbàgbọ́ òdodo tí wọ́n máa ṣàǹfààní nínú ọ̀rọ̀ Ọlọ́run bá àlékọ́lá. Alhamdulillah, a wà ní inú oṣù Ramadan, Ramadan Kareem, oṣù tí ó jẹ́ pé Ọlọ́run bá àlékọ́lá sọ Alukur'an kalẹ̀ fún òṣìṣẹ́ rẹ̀, tí ó jẹ́ pé ní èrúwà, ní ọya, lókè òkun, bẹ́ẹ̀ ni wọ́n ti máa ka Alukur'an Kareem, tí wọ́n sì ti máa ṣe kíni, tí wọ́n máa fi ṣe ìròrí àti ìrònú láti fi lékún ìgbàgbọ́. Oṣù náà la wà yìí, oṣù tí oṣù ọlọ́ọrẹ, tí ọrẹ téèyàn bá ta níbẹ̀ tó jẹ́ pé ìlọ́po ló máa ń lékún, ló máa ń dé wá bá Olúwa rẹ̀. Alhamdulillah, àbí Ọlọ́run bá àlekè ọlá kó má ṣe aláìwá kà wá kún àwọn tí yóò mọ̀ bẹ nínú àwọn tí wọ́n mọ̀ tọrẹ, tí wọ́n sì mọ̀ rí ẹ̀san tí ọlọ́rẹ ń ta. Orí ètò yìí la wà tí a ti fẹ́ máa fi ọ̀rọ̀ jóró tómi ọ̀rọ̀, tá a fẹ́ máa ṣe ìrántí fún ara wa nípa kí ni à ń pè ní àwẹ̀. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé inú oṣù Ramadan ni a wà, gbogbo èèyàn lórílẹ̀‐èdè, gbogbo èèyàn lágbàáyé dẹ́kun wọ́n ń bẹ nínú oṣù Ramadan tí a wà yìí, tí oníkálukú wọn sì ń gba àwẹ̀ Ramadan. Lórí ètò a ní àlejò. Síwájú kí a tó lọ sí ọ̀dọ̀ àwọn àlejò wa láti lè jẹ àǹfààní púpọ̀ lọ́dọ̀ wọn, kí a kọ́kọ́ jẹ́ kó máa bẹ nínú ọkàn wa pé kí ni à ń pè ní àwẹ̀, kí ni a mọ̀ sí àwẹ̀. Òun náà ni àkọlé ètò wa lórí tèní. Abẹ́ Ọlọ́run bá àlekè ọlá, èyí tá a gbọ́ ń bẹ̀ àti èyí tí wọ́n sọ fún wa, kọ́lọ́run bá àlekè ọlá kó má jẹ́ ìbálẹ́jọ́ aburú fún wa láyé bí àti ní alkiyama. So àlejò náà ló ń bẹ lórí ìjókòó tí a mọ̀ lọ sí ọ̀dọ̀ wọn láti mọ béèrè lọ́wọ́ wọn síwájú kí wọ́n sálámọ̀ sílé. Àwọn náà ni Sheikh Mustapha Ademola Ubeida. Ẹ sálámọ̀ sílé, ẹ jẹ́ kí wọ́n rí yín.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bismillah, salatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabatihi wa man wala. Mustapha Ubaidullah, kan náà àwọn ọmọ akẹ́kọ̀ọ́ Jami'a Afrika al-Alamiya, so in qism al-hadith. So ó dùn wọ́n mi inú púpọ̀ láti wà ní orí ètò ilé ni abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala wọn bá tí a bá sọ ń bẹ̀ kọ́lọ̀ ń jẹ́ kí ó jẹ́ ìtẹ́wọ́gbà, kó má sì jẹ́ ní kó má ṣe ní ìbàlẹ́jọ́ àbúrò fẹ́ni kankan ni wa.
Àmín, àmín. Alhamdulilayi, a dúpẹ́ fún àwọn sheikh wa tí wọ́n fi ara mọ́lé láti má fi àkókò ṣòfò, torí pé kí ni àkókò dúró de ẹnìkankan. Ká bọ́ sí ojú agbami ètò náà láwọn sheikh wa tó ti ń bẹ ní ìkàlẹ̀ láti máa yànnàná àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ fún wa, láti máa ṣàlàyé kí gangan ni à ń pè ní àwẹ̀ àti ìdájọ́ wo gan-an ló ń bẹ fún àwẹ̀. Nam Sheikh, gẹ́gẹ́ bí ìbéèrè tó ń bẹ lórí ètò wa yìí, ìbéèrè wa ní wọ́n ní kí ni ohun tí à ń pè ní àwẹ̀ ní ṣókí, dákun ẹ ṣàlàyé fún wa káwọn aráalé kọ́ lè gbọ́ yín yé.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruh. Na'udhu billahi min shururi anfusina min sayyiati a'malina. Innahu man yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu. Wa ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lahu. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، خير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدع، كل بدعة ضلالة، كل ضلالة في النار، جارني الله وإياكم من النار. أما بعد، kí gbogbo àwọn aráalé ní ẹ̀kan sí àwọn tí wọ́n ń tẹ̀lé ètò yìí. Ohun tí à ń pè ní àwẹ̀ òun náà ni gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ bí wọ́n ṣe tàrífẹ̀ fún wa. So al-imsak òun ni kíyàn kó ẹnu ró. Tó bá sọ pé sọ́mà fulan, òun náà ni pé amsaka an shay. Gẹ́gẹ́ bí gbólóhùn àyà ńlá wa Maryam, inni nadhartu lirrahmani sawman falan ukallima al-yawma insiya. So al-imsak òun ò ní bẹ́yàn kankan sọ̀rọ̀ ní èní, òun ni min haythu al-lugha. Ẹ̀kì nínú èdè ní ìfọ̀síwẹ́wẹ́, òun ni al-imsak an shahwatay al-farj wal-batn aw al-batn wal-farj min tulu'i al-fajr as-sadiq hatta ghurub ash-shams. Òun náà ni kí biniyyati at-taqarrub ila Allah ta'ala, òun ni kí wọ́n kó ẹnu ró níbi ìgbádùn abẹ́ ni àbí ti inú ni, níbi tí ẹnu, níbi tí oúnjẹ àbí ti mímu, látìgbà tí àlùfájàrí bá ti yọ tí òun ó fi wọ̀, pẹ̀lú àníyàn àti súnmọ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Léyìí ńgbà míì àwẹ̀ yẹn yóò máa jẹ́ ọ̀ranyàn gẹ́gẹ́ bí àwẹ̀ Ramadan tí a ń gbà yìí. Ìgbà míì kẹ̀dẹ̀rẹ́ ó lè jẹ́ àwẹ̀ tí èèyàn fi jẹ́jẹ́ fún Ọlọ́run Ọba bíi nadhru. So Ọlọ́run sì ti yin àwọn èèyàn tí wọ́n máa ń pè jẹ́jẹ́ wọn, yufuna bin nadhri wa yakhafuna yawman kana sharruhu mustatira. So ìgbà míì kẹ̀dẹ̀rẹ́ ó máa ń jẹ́ sunna tatawwu' mustahab, gẹ́gẹ́ bí àwẹ̀ ọjọ́ Monday àbí àwẹ̀ ọjọ́ Thursday àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwẹ̀ gangan fúnra rẹ̀, Ọlọ́run fẹ́ subhanahu wa ta'ala ó fẹ́ kí àkọ́kọ́ ohun tí a ń pè ní taqwa. Ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. So àwẹ̀ yìí a rí pé ní gbogbo àwọn àyàtú siyam pátápátá, taqwa ni Ọlọ́run ó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni taqwa lọ́lọ́run tó fi parí ẹ̀, gẹ́gẹ́ bó ṣe sọ nínú ọ̀rọ̀ ibà pé nínú ọ̀rọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó sọ báyìí pé tilka hududullahi fala taqrabuha kadhalika yubayyinu Allahu linnasi ayatihi linnasi la'allahum yattaqun. So láti jẹ́ pé kí wọ́n páyà Ọlọ́run. Níbi ìgbà tọ́lọ́run sọ ọ̀rọ̀ kìsọ́ọ̀sì náà, ó ní walakum fil qisas hayat ya ulil albabi la'allakum tattaqun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣàráì tí Ọlọ́run bá àwọn yálà tí ó jẹ́ ìrun kíkí ni, yálà tí ó jẹ́ àwẹ̀ ni, yálà tí ó jẹ́ zaka ni, láti ṣe pé kéèyàn lè jẹ́ kó lè haqqaqa taqwa náà ni. Kí wàá là ń pè ní taqwa náà ni pé ní ṣókí ọ̀rọ̀ náà ni fi'lu ta'at wa tarkul manhiyat. So kéèyàn ṣe ohun tí Ọlọ́run bá fẹ́, kó sì gbé ohun tí Ọlọ́run bá subhanahu wa ta'ala tí ó kọ̀, tí ó gbé jù sílẹ̀. So àwọn ọ̀rọ̀ náà Ọlọ́run bá gẹ́gẹ́ bí àyà tí ó sọ pé kutiba alaykumus siyam, ó ń jẹ́ kó máa mọ̀ pé àwẹ̀ ọ̀ranyàn ni, ìyẹn àwẹ̀ Ramadan. Ó dẹ̀ ń bẹ nínú ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ní hadith Abi Abdurrahman Abdullah ibn Umar ibn al-Khattab radiyallahu anhuma qala buniya al-islam ala khams: shahadat an la ilaha illallah, anna Muhammadan Rasulullah, wa iqam as-salah, ita'i zakat, wa sawm Ramadan, wa Hajj al-bayt. So ó jẹ́ kí a mọ̀ pé Ọlọ́run ṣe àwẹ̀ Ramadan ní ọ̀ranyàn fún gbogbo àlùmọ́ ẹ̀ pátápátá, gẹ́gẹ́ bó ṣe wà ní Al-Qur'an, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe wà ní sunna òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam.
Alhamdulilayi, a dúpẹ́ lẹ́ẹ̀kan sí fún àwọn Sheikh wa tí wọ́n ṣàlàyé fún wa kí ni à ń pè ní àwẹ̀ gẹ́gẹ́ bí a ti máa ń gbà, yálà àwẹ̀ Ramadan ni, yálà àwẹ̀ ẹ̀jẹ̀ téèyàn bá jẹ́ ni, yálà àti èyíkéyìí tí ó lè jẹ́ nínú àwẹ̀ tí a máa ń gbà Monday, Thursday àti ayamal bidi tí a mọ̀. Wọ́n jẹ́ kó yọ pé àwẹ̀ òun náà ni ìkóra dúró àbí ìkẹ́mi dúró, àbí ká sọ pé ìkó abẹ́ dúró láti ìgbà tí alfajari àkọ́kọ́ bá ti yọ títí di ìgbà tí òòrùn ó wọ̀.
Òun náà ni a mọ̀ sí àwẹ̀. Oríṣiríṣi àwẹ̀ ló ti ṣàlàyé fún wa. Àbí Ọlọ́run bá àlekè ọlá kí a lè ní àgbọ́yé ẹ̀. Náà ní báyìí, Sheikh, gẹ́gẹ́ bí a ti láǹfààní láti pè yín wá sí orí ètò, Alhamdulillah, a sì dúpẹ́ pé a jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ní àtàrà yín pẹ̀lú gbogbo nǹkan tọ́lọ́run ìjọba tí ó jogún fún yín nínú mọ̀. Ẹ dákun, ó ní àdìsá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí a máa ń sọ fún ara wa, tá a máa ń fi rán wa létí ní pé Ọlọ́run bá àlekè ọlá sọ nínú àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní àwẹ̀ o tí òun Ọlọ́run bá àlekè ọlá ni, òun ni yóò sì ṣe ẹ̀san ní orí ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ní ṣókí, ẹ ṣe àlàyé ní èrèfé fún wa ẹ̀san tí Ọlọ́run bá àlekè ọlá fẹ́ ṣe fún wa ní aláwẹ̀, tó fẹ́ ṣe fún aláwẹ̀, àti pé báwo làwẹ̀ gan ṣe jẹ́ ti Ọlọ́run bá àlekè ọlá.
Ọlọ́run bá san adarí ètò lẹ́san. So masala yẹn láwọn masáìlì tí ó ṣe pé ọ̀rọ̀ àwọn onímọ̀ ó pọ̀ ló ń bẹ̀ ni. So lákọ̀ọ́kọ́ hadith yẹn ó wà nù Sahihayn, ṣùgbọ́n jísù ń bẹ̀ ni Muslim gbà wá, ó wà nù al-Bukhari fi kitab at-Tawhid. So ní hadith Abi Fadl Abi Nu'aym tí ó gbà ń jẹ́ al-Fadl ibn Dukayn, ó gbà wá látọ̀dọ̀ Sulaiman ibn Mahran al-Amash an Abi Salih tó kọ́ ń jẹ́ Zakwan an Abi Hurairah radiyallahu anhu anna Rasulullah sallallahu alaihi wasallam qala qala Allah azza wa jalla as-sawmu li wa ana ajzi bi. So hadith yẹn ó jẹ́ kó yé wa pé ìyẹn jísù yìí ni Imam Muslim gbà wá, ṣùgbọ́n Imam al-Bukhari ó gbà wá pé as-sawmu li wa ana ajzi bihi yada'u shahwatahu wa aklahu wa shurbahu min ajli as-sawmu junnah. So lis-sa'imi farhatan farhatun hina yuftir wa farhatun hina yalqa rabbahu wala khalufu fami as-sa'im atyab 'inda Allahi min rihil misk. So hadith yìí ni al-Imam al-Bukhari tí ó gbà wá lẹ́kùnrẹ́rẹ́. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sannafa tí wọ́n jẹ́ máa hadith òjíṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí Imam Ibn Khuzaimah, gẹ́gẹ́ bí Imam Abu Awana, gẹ́gẹ́ bí Imam al-Bayhaqi fi Sunan al-Kubra fi Shu'ab al-Iman, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló gba hadith yẹn wá. Hadith tó lálàáfíà ni tí ó sì ṣe iyèméjì ń bẹ. Ṣùgbọ́n àwọn àfáà gẹ́gẹ́ bá ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n ṣe ìyapẹnu lórí ọ̀rọ̀ as-sawmu li wa ana ajzi bi. So gẹ́gẹ́ bá dẹ̀ ṣe mọ̀ náà ni pé gbogbo ìjọsìn pátápátá náà ti Ọlọ́run ọba ni, kò sí ìjọsìn tí kìí ṣe ti Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Àwọn àfáà wọ́n ṣe ìyapẹnu nínú gbólóhùn tí ó sọ qawlul awwal, òun náà ni pé Allah subhanahu wa ta'ala adafa as-sawm wa jaza'ahu ila nafsihi, nítorí pé la yaqa'u fihi riya. So torí pé téèyàn bá gba àwẹ̀ lọ́pọ̀lọpọ̀ kì í sábà kárí mi ò kì í lè wọ̀. Ó yàtọ̀ sí ti sàdákà téèyàn bá fẹ́ ṣe, èèyàn lè fẹ́ ṣe sàdákà ń sìn kó ṣe níbi tí gbogbo àwọn èèyàn máa ti rí, kó ṣe látara pé kí wọ́n lè yin òun. Ṣùgbọ́n téèyàn bá gba àwẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà, ẹni yẹn kò sẹ́ni tó máa mọ̀ pé ẹni yìí wà nínú àwẹ̀ àfọlọ́run bá subhanahu wa ta'ala. So Ọlọ́run fi kíní yẹn sí, ó fi tì í sí ọ̀dọ̀ ẹ̀ látara pé kò sí ọ̀rọ̀ ríyá ni tí ò kí ń wọbẹ̀, Ọlọ́run nìkan subhanahu wa ta'ala dẹ̀ ló lè mọ̀ yẹn. So ó ń bẹ nínú àwọn onímọ̀ tí wọ́n sọ pé Ọlọ́run fi kíní yẹn sí, ó fi ọ̀rọ̀ àwẹ̀, ẹ̀san àwẹ̀ tì sọ́dọ̀ ẹ̀ látara pé òun ni ó máa tafarrada bí, òun ni huwa al-wahidu alladhi yasta'thiru bi miqdari ajri as-sa'im. So Ọlọ́run bá subhanahu wa ta'ala nìkan ni ó mọ irú ẹ̀san tí aláwẹ̀ máa gbà. Látara pé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀san tó kù, man jaa bil hasanati falahu ashru amthaliha. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbàdáàtì tó kù ní Ọlọ́run bá subhanahu wa ta'ala tí ó yàn tó ti ṣàlàyé ila sab'umi'ati di'f ila ad'afin kathira. Ṣùgbọ́n àwẹ̀ Ọlọ́run subhanahu wa ta'ala ó fi tì sọ́dọ̀ ẹ̀ torí òun nìkan ló mọ ẹ̀san tí ó fẹ́ san fún aláwẹ̀. Ẹlòmíì ní ìdọ́fà yẹn, ìdọ́fà tashrif wa ta'zim, Ọlọ́run kàn fi tì sọ́dọ̀ ẹ̀ látara pé ọba tí kìí jẹ ni, ọba tí kìí mu ni, ọba tí kìí gbọ́ bùkátà alábẹ́dé ni. Ṣùgbọ́n ọmọ èdè ènìyàn wá ṣáraka, ó wá dàbí ìgbà tá a bá fẹ́ sọ pé ó ṣe kinní yẹn, ó fẹ́ fi kọ́ ṣe ohun tí Ọlọ́run ọba ò kí ń ṣe, Ọlọ́run fẹ́, Ọlọ́run á fi àwẹ̀ yẹn tì sí ọ̀dọ̀ ẹ̀. Ó ń bẹ nínú àwọn ulama tí wọ́n sọ bẹ́ẹ̀ náà. Ó tún ń bẹ nínú àwọn ulama tí wọ́n sọ pé as-sawmu li wa ana ajzi bi, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó fi tì sọ́dọ̀ látara pé òun ni ẹ̀san yẹn, ẹ̀san àwẹ̀ ló tóbi jù, àbí ìbádà yẹn ni ìbádà tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí jù. Ṣùgbọ́n àwọn àfa àwọn rọ́dà kọ́ọ̀lù pé kọ́ọ̀lù tó wọ́ da'if ni. Sábàb wọn ni pé ó wà nù hadith Ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ kó yé wa pé wa'lamu anna khayra a'malikum as-salah. So yẹn ni wọ́n fi rọ́dà hadith yìí. Ó ń bẹ nínú àwọn èèyàn tí wọ́n sọ pé ẹ̀san àwẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn aqwal ó pọ̀. Kódà al-Imam al-Hafiz ibn Hajar rahimahullah ta'ala ó kó àwọn ọ̀rọ̀ yẹn pátápátá sí 10. So tó fi tí Sheikh fi fassala síbi mas'ala pé as-sawmu li wa ana ajzi bi. Ṣùgbọ́n alladhi yatarajja indi wallahu a'lam, òun ni èyí tí al-Imam Abu Awana sahibul Mustakhraj tí wọ́n mú pé Allahu yatafarrad bi'ilmi miqdari ajri as-sa'im. So kò sẹ́ni tí ó máa mọ ẹ̀san tí aláwẹ̀ fẹ́ gbà ju Ọlọ́run Ọba subhanahu wa ta'ala lọ. Látàpá màláìkà ń tàn bá kú rí làwọn kú máa ń kọ́ ti wọn, ṣùgbọ́n eléyìí tó ti jẹ́ tọlọ́rọ̀ àwẹ̀ yìí ń sìn wọn ò mọ̀ pé ṣé ni ẹ jẹun ni, ṣé kò jẹun ni, ṣé ó gbé kinní báyìí sílẹ̀ ni, ṣé kò gbé. So al-hafazatu la yudrikuna hadha. Nítorí ẹ̀ ni Ọlọ́run subhanahu wa ta'ala ṣe fẹ́ tawalla ajra as-sa'im. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń pè ní tí ìmáàmù yìí sọ pátápátá, nítorí pé sùúrù ló jẹ́ ẹni yẹn sabara ani at-ta'am wa ani ash-shahawa wa inna Allah subhanahu wa ta'ala sayujzi as-sabirina ajrahum bighayri hisab innama yuwaffa as-sabiruna ajrahum bighayri hisab was-sawmu sabrun ani at-ta'am wash-shahawa kama qala al-imam Abu Awana rahimahullahu ta'ala. Wa bihi qala al-imam al-Bayhaqi, òun náà ni imam Bayhaqi náà sọ inú Shu'ab al-Iman. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ulama ni wọ́n lọ síbi pé Allah yatafarrad bi miqdar ajr as-sa'im wala ahad ya'rifu dhalika illa Allah subhanahu wa ta'ala. هذا باختصار ما ذكره أهل العلم فيما يتعلق بهذه المسألة. So lórí ọ̀rọ̀ ana ajzi as-sawmu li wa ana ajzi bi. So jísù yẹn nìkan náà ni lis-sa'im farhatan, farhatun hina yuftir wa farhatun hina yalqa rabbahu subhanahu wa ta'ala. So riwaya al-imam al-Bukhari nìyẹn, inna lis-sa'imi farhatayn, òun ni imam Muslim gbà wá, farhatan hina yuftir wa farhatan hina yalqa rabbahu. So òun ni imam Muslim gbà wá ní tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà àtúrà àwọn tó ṣe pé wọ́n ṣe níbi àwọn alfaz yẹn, alfaz mutaqariba tadullu ala ma'na wahida. Lẹ́yìn inna lis-sa'imi farhatayn walladhi nafsi biyadi. So ó wà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn riwayat inda Ibn Khuzaymah wa inda Abi Uwana, àtọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sannafa fi al-hadith. Wallahu subhanahu wa ta'ala a'la wa a'lam.
Alhamdulillah, kí Ọlọ́run kó bá wa san àwọn afáwà lẹ́san sí. Òun náà láti gbẹ̀yìn gẹ́gẹ́ bí àlàyé lórí hadisi tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó sọ nípa Ọlọ́run ọba rẹ̀, tó ní pé Ọlọ́run ọba àlekọ́lá sọ pé àwẹ̀ o tí òun ní òun ni òun sì yóò sì ṣe ẹ̀san lórí. Àlàyé ló ti ṣe fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ tí a ti gbọ́ lórí ẹ̀yẹn. So wọ́n sì sọ fún wa pé aláàwẹ̀ ó ń bẹ fún ìdùnnú méjì. Wọ́n ní ìdùnnú àkọ́kọ́ òun náà ni ìdùnnú nígbà tí ó bá fẹ́ ṣínu. Gbogbo wa la mọ̀ pé nígbà tí ìṣínu bá ti dé rẹ̀ la, a mọ̀ retí kí bàbá làdáni kí wọ́n pèrun ni. Wọ́n sì pèrun tán báyìí, a mọ̀ gbà, a mọ̀ jẹ, a mọ̀ ṣínu wa lọ. So nígbà tá a bá fẹ́ ṣínu, a máa ń dunnú. Nígbà tí a sì pàdé Ọlọ́run bá àlekè ọlá wa pẹ̀lú dùnnú náà ni. Eléyìí ló fi wá jẹ́ pé ìdùn méjì ó pélé wa. A tún bi àwọn àfáà wa léèrè lórí ètò yìí torí pé gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ètò ta ti ń ṣèrántí, ta ti ń dára wa lẹ́kọ̀ọ́, ta tún ti ń rán wa létí nǹkan tí Ọlọ́run bá àlekè ọlá sọ láti lè fi ṣe kí ni jàǹfààní ń bẹ lọ́pọ̀lọpọ̀ ọgbà. A mọ̀ bí wọ́n léèrè pé kí wọ́n ṣe àlàyé fún wa lórí ìpele mélòó gan-an ni àwẹ̀ pín sí. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé àwẹ̀ ó pín sí àwọn ìpele ìpele. Ìpele mélòó gan-an ni àwẹ̀ pín sí àti pé kí làlàyé lórí àwọn ìpele yìí.
Gẹ́gẹ́ kí a tó bọ́ sí sùwálẹ̀ lẹ́ẹ̀kejì yẹn lórí ọ̀rọ̀ farhatun hina yuftir wa farhatun hina yalqa rabbahu. So hina yuftir ó màání wà lọ́dọ̀ àwọn ulama. Ìmà gẹ́gẹ́ bí olóòtú ṣe sọ lẹ́ǹkan pé nígbà tí ó bá fẹ́ tú inú, so qawl min aqwal ahli al-ilm, ìgbà tó bá fẹ́ túnu tí ńlá náà léyìí tí ń ṣe ti ọdún pé a parí àwẹ̀ pátápátá, so ìyẹn náà tún wà nínú ọ̀rọ̀ tí àwọn ulama náà tún zakara. So èyí tí sùhálì tí ó tẹ̀lé òun náà ní ọ̀rọ̀ ìpele tí àwọn àwẹ̀ pín sí.
So àwẹ̀ gẹ́gẹ́ bá ṣe mọ̀, imma an yakuna wajiban, so aw yakuna mustahabban, aw yakuna so haraman. So àwẹ̀ ń gbà mí lè jẹ́ ọ̀ranyàn gẹ́gẹ́ bí àwẹ̀ Ramadan. So àwẹ̀ máa ń jẹ́ súnà ń gbà mí gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan. So àwẹ̀ tí ń ṣe àwẹ̀ haram tí òun náà ni kí èèyàn ṣe wisal, a máa ṣìnù kàmá àbí ká gba àwẹ̀ sawmu dar, hadha haram la yajuz. So ìyẹn lágbàdá pé bí ọ̀pọ̀lọpọ̀ hadha huwa at-taqsimu ash-sha'i' inda ahli al-ilm. Ṣùgbọ́n ó tún bẹ́ẹ̀ nú àwọn onímọ̀ tí wọ́n máa tún pè náà tí wọ́n máa ń pè ní sawm al-umum, nǹkan máa ń pè ní sawm al-'am, nǹkan tó máa ń pè ní sawm al-'amma. So ṣùgbọ́n jidal wà lọ́dọ̀ àwọn àfáà níbi taqsimu yìí. So al-imam a máa ń kọ́kọ́ sọ pé náà al-imam Abu Hamid al-Ghazali sahib Ihya Ulumuddin, òun lẹni tí ó kọ́kọ́ qassama àwẹ̀ sí ìpele mẹ́ta, thalath maratibu tí àwọn olóòtú dá ọkọ̀. Òun náà ni alákọ̀ọ́kọ́ ń bẹ̀ sawmul umum, sawmul khusus wa sawmul khusus khusus. So lọ́nà mẹ́ta tí wọ́n náà pín sí yẹn. Ṣùgbọ́n ó wà nù pé al-imam Ibn Qudama fil Mughni, so bàbá náà tún pín tí wọ́n pín sí ọ̀nà mẹ́ta léyìí tó ń ṣe pé taqsim yẹn ti wà min qadim zaman ala ayyati hal. So sawmul umum náà ní àwẹ̀ tí àwọn èèyàn máa ń gbà yẹn, wal imsak an shahwatayil batni wal farj min tulu'i fajr as-sadiq hatta ghurub ash-shams. So òun ní àwẹ̀ tí àwọn èèyàn máa ń gbà náà ní lọ́gbà lérò pẹ̀lú sawmul umum. Ṣùgbọ́n sawmul khusus òun ní àwẹ̀ bil idafa ila at-ta'rif as-sabiq pé al-imsak an shahwatayil batni wal farj. So àtúwà fi kún yẹn pé siyamul jawarih. So yẹn náà tún wá gbà pé bihaisu ọwọ́ èèyàn ní fi ṣe nǹkan tí ò dáa, ojú èèyàn ní fi wo nǹkan tí ò dáa nínú àwẹ̀ náà ni. Torí pé èèyàn lè gbàwẹ̀ kọ́kọ́ yẹ pé ó máa pe bí pa nínú tó yẹ pé kam min sahimin laysa fi sawmihi illa al-ju' kam min qahimin bil-layli laysa fi qiyamihi illa as-sahar. So gẹ́gẹ́ bá nàbí sallallahu kama qala an-nabiy sallallahu alayhi wa sallam, so fil musnad, léyìí tó ṣe pé ẹlòmíì kan máa fi ebi panú ni, kò sí àwẹ̀ tó gbà, ebi pa ebi lásán ni, àwẹ̀ ebi ni. Látara pé kí ni ojú tọ́lọ́run ní kó má fi wò kú wò nínú àwẹ̀ ó ń wò, ẹnu tọ́lọ́run ní kó má fi sọ̀sọ́kúsọ ó ń wò. Gẹ́gẹ́ bá lè ṣe sẹ́yìn kan lọ pé lára àwọn hadaf min ahdaf as-siyam òun ni tahqiqu taqwa, wa taqwa hiya fi'lu al-awamir aw an yamtasila al-insan amra Allah subhanahu wa ta'ala wa an yajtaniba nawahihi fi kulli ma amara fi kulli ma naha. So òun ni ọ̀rọ̀ Anabi sallallahu alaihi wasallam náà dẹ̀ ti sọ gẹ́gẹ́ bí ó ṣe wà ní hadith al-mashhur tánàbí sallallahu alaihi wasallam sọ pé man lam yada qawla az-zuri wal amala bihi falaysa lillahi hajatun fi an yada ta'amahu wa sharabahu. Sẹ́ńtì ó bá ti gbé ọ̀rọ̀ ẹ̀yìn sílẹ̀, ọ̀rọ̀ oníkèéta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, so Ọlọ́run ò ní bùkátà sí irú àwọn èèyàn báyẹn, kí irú èèyàn báyẹn gbé oúnjẹ sílẹ̀ kó gbé, kò sí nǹkan tọ́lọ́run fẹ́ fi ẹ̀ ṣe. Òun ni siyamul jawarih, òun ni sawmul khusus. Yani lẹ́yìn ìgbà tó bá kó ẹnu ẹ̀ ń jánu tó pé kò jẹ, kò jẹ, kò mu, kò dẹ̀ gbọ́ bùkátà bẹ́ẹ̀, so kò ní wojú, kò ní fojú wò kú wò, kò ní fọwọ́ ṣe nǹkan tí ó dà, kò ní fi ẹsẹ̀ rìn lọ sí àwọn sawmul khassa. Òun làwọn kan tí wọ́n ń pè sawmu khassatul khassa khususul khusus. Òun ni kéèyàn gbàwẹ̀ la yuridu bidhalika illa wajha Allah wa nail mardati. So àwẹ̀ tó fẹ́ gbà náà ni pé Ọlọ́run pa mí láṣẹ, mo dẹ̀ fẹ́ gbà àwẹ̀ yìí láti fi wá ojú rẹ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. So téèyàn bá gba àwẹ̀ àwọn ẹni ìṣíwájú ni wá àwọn àwẹ̀ báyìí tó ṣe pé àkọ́kọ́ ni pé ẹni tó fẹ́ wojú rẹ̀ Ọlọ́run Ọba ó ti mọ̀ pé òun náà ò ní sọ̀sọ̀kúsọ, ó ti mọ̀ pé òun náà ní fọwọ́ ṣe nǹkan tí ó da, òun náà ní fẹsẹ̀ rìn lọ síbi nǹkan tí ó da, òun náà ní fi ojú wò kú bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. So ọ̀nà mẹ́ta salasu maratib tí àwọn ulama tí wọ́n pín àwẹ̀ sí, gẹ́gẹ́ bá ṣe sọ lẹ́ẹ̀kan, jidal wà lọ́wọ́ àwọn niza' wà lọ́wọ́ àwọn afá pé man awwal man qassama as-sawma ila hadhihi al-maratib ath-thalath, ba'duhum dhakar ila annahu al-imam Abu Hamid al-Ghazali sahib Ihya, àwọn kan dẹ̀ sọ pé al-imam Ibn Qudama fil Mughni òun ni ẹni tó kọ́ pé ayyan kan. So takọ̀ fẹ́ mọ̀ ni pé sawmul umum òun náà ni mujarrad al-imsak an shahwatay al-batn wal-farj min tulu'i al-fajr as-sadiq hatta Hatta ghurubi shams. So sọ́mu khusus òun náà ni bil-idafa ila alladhi sabaq, èyí tó ti ṣíwájú náà ni ká tún fi kún pé èèyàn náà siyamul jawari, ẹnu èèyàn ní fi sọ̀sọ́kùsọ, ọwọ́ èèyàn ní fi wò kú wò, àti gbogbo eríkèéríkèé ara ẹ̀ náà ló máa bá yàn gba àwẹ̀ yẹn. So sawmu khususul khusus òun ni kí yàn gba àwẹ̀ ibtigha'a mardatillahi subhanahu wa ta'ala.
Alhamdulilayi, àtúbọ̀ nǹkan sí pẹ̀lú gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tí àwọn ṣéèkì ní tí wọ́n fún wa. Gẹ́gẹ́ bá ṣe mọ̀, wọ́n ní ọ̀tọ̀ òun ní gbogbo nǹkan. Ọ̀tọ̀ ní kí a gba àwẹ̀, ká mẹ́nu ró, ká má bẹ́rù, ká mú gbogbo ẹ̀rú, ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ sì ni kí a gba àwẹ̀, ká mú gbogbo eríkèéríkèé ara ká mú ró. Ọ̀tọ̀ ni kí a gba àwẹ̀ láti fi wá ojú rere Ọlọ́run bá àlekè ọlá. So ní báyìí, a wá lọ sí orí abala kejì lọ́hùn láti mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ń bẹ̀.
Ọlá àwẹ̀ Ramadan. Ìgbàwẹ̀ rẹ̀ àfọ̀mọ́ fún nǹkan tó ti ṣáájú nínú ẹ̀ṣẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ni ìdúró kírun òru rẹ̀. Òru kádàrá ń bẹ nínú oṣù náà tó sì lóore ju ẹgbẹ̀rún oṣù lọ. Inú rẹ̀ ni Al-Qur'ani sì ti sọ, tó sì jẹ́ ìmọ̀nà fún àwọn ènìyàn àti àlàyé níbi ìmọ̀nà àti òǹpinya. Inú rẹ̀ ni wọ́n ti máa ń ṣí àwọn ilẹ̀kùn àlìjẹ́nà, tí wọ́n sì máa ń ṣí àwọn ilẹ̀kùn, wọ́n máa ń ti ilẹ̀kùn iná. Òórùn ẹnu olùgbàwẹ̀ òun ló fi ń dáa jùlọ lọ́dọ̀ Allah ju òórùn tùràrí àlìmísíkì lọ. Ìlọ́pọ̀lọpọ̀ ẹ̀san títí ló ti jẹ́ pé ẹ̀san tí kì í ṣe ọ̀ranyàn. Látọ̀dọ̀ Abu Hurairah ní ìyọ́nú Allah kó máa bá sọ pé òjíṣẹ́ Allah ìkẹ́ àti ọlá kó máa bá sọ pé ẹni tó bá gba àwẹ̀ Ramadan pẹ̀lú ìgbàgbọ́ àti ìwá ẹ̀san Allah, wọ́n ó forí àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ṣáájú jì.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يقول الله سبحانه وتعالى: وذكر فإن الذكرى تنفع المؤمنين. Ọlọ́run bá lè kí ọlá sọ fún ìṣẹ́ra Muhammad sallallahu alaihi wasallam, ó ní ṣe ìrántí, torí pé kí ni ìrántí ó ṣàǹfààní fún àwọn mùmíní òdodo, àwọn olùgbàgbọ́ òdodo tá a mọ̀ sí mùmíní. Ní ibi tí a ti fi àgbàdo ètò tò sí síwájú kí a tó lọ sí yàrá lọ́hùn, a dúró lórí pé àwẹ̀ ìpele mẹ́ta ni ó pín sí, gẹ́gẹ́ bí àwọn mọ̀ṣáìkì ṣe ṣàlàyé fún wa. Wọ́n ní ó pín sí àwẹ̀ gbogbogbò léè tí tá mọ̀ ní àwẹ̀ umuman, tí wọ́n ti ṣàlàyé fún wa lórí ẹ̀ pé gẹ́gẹ́ bí ìmú ẹnuró àti abẹ́ró kúrò ní inú àìjẹ àti àìsúnmọ́ ẹlẹ́tọ̀ọ́ èèyàn tí ó jẹ́ obìnrin. So wọ́n sì tún ṣàlàyé fún wa nínú nǹkan tí ó jẹ́ èyí tó jẹ́ pé ó jẹ́ khusus tí ó ṣe pàtàkì nínú àwẹ̀, òun náà ni ìmú gbogbo eríkèéríkèé ara ni dúró, láti pé kí ẹ má fi ọwọ́ ẹni mú nǹkan tí ò dáa, kí ẹ má fi ojú ẹni wò kú wò, kí ẹ má fi ẹsẹ̀ lọ síbi tí kò lẹ́tọ̀ọ́ kí èèyàn rìn lọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ní èyí tó jẹ́ olórí ibẹ̀ jù tó jẹ́ pàtàkì jù nínú àwẹ̀ gbígbà, òun náà ni àwẹ̀ pé èèyàn ń gbà láti fi kíni, láti fi rí ojú rere Ọlọ́run bá àlekè ọlá. Abẹ́ Ọlọ́run bá àlekè ọlá kí Ọlọ́run bá àlekè kó kà wá kún àwọn ẹni tí ó mọ̀ gbàwẹ̀ nítorí títí ẹ̀ láti fi rí ojú rere ti ẹnìkan. Lórí ètò náà ni a wà, ètò Adhikro, tí a ti ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àlejò wa lórí ìkàlẹ̀ tí wọ́n jẹ́ Sheikh Mustapha Ademola Ubaidallah, ìkan náà àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ní Jamia aláwọ̀ dúdú ní ilẹ̀ Sudan. Àbẹ̀lọ́wọ̀n Balikiola èyí tí wọ́n mọ̀ sọ fún wa nínú gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe kọ́lọ́n kó lè jẹ́ kí ó mọ̀ ṣàǹfààní fún wa. Tọ́ Sheikh wa, àwẹ̀ wọ́n ní ohun kan ni tí à ń pè ní sùúrù àti ọpẹ́. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè ṣàlàyé fún wa báwo ni àwẹ̀ ṣe jẹ́ sùúrù ó sì tún jẹ́ ọpẹ́?
Naam, gẹ́gẹ́ bí a ṣe sọ lẹ́ẹ̀kan, so àwẹ̀ sùúrù ni látara pé kí ni yada'u al-insan shahwatahu wa aklahu wa shurba, ṣé wàá nu sarih al-hadith. Kò dẹ̀ sẹ́ni tó máa ń ṣe yẹn náà tí kì í bá ṣe ní sùúrù. So nítorí ẹ̀ ni mo ṣe sọ lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ al-Imam Abu Awana tí wọ́n sọ ní mustakhraj wọn nígbà tí wọ́n kó hadith yẹn wá, wọ́n ní ma as-sawm huwa sabrun 'ani at-ta'ami wash-shahwa. Torí ẹ̀ lọ́lọ́run ṣe sọ pé wa ana ajzi bihi, ṣe pé ẹ̀san aláwẹ̀ kò sẹ́ni tí ó mọ̀, innama yuwaffa as-sabiruna ajrahum bighayri hisab. So sùúrù, ẹni tí ó bá ní sùúrù náà ni ó máa gbé oúnjẹ jù sílẹ̀, ó máa gbé mímu jù sílẹ̀, ó máa gbé ìgbádùn abẹ́ jù sílẹ̀ nítorí t'Ọlọ́run Ọba subhanahu wa ta'ala láti fi lè rí ìyọ́nú ẹ̀. So sùúrù ni. So ohun tó máa fi ń mọ́yàn ló máa tún jẹ́ kíyàn dúpẹ́ lórí ẹ̀ ni pé tí èèyàn bá gbààwẹ̀ yóò máa mọ ọ̀pọ̀lọpọ̀ ohun tí àwọn tí wọn ò ní náà máa ń gbà kọjá. Èyí tí èèyàn bá ti ń gbààwẹ̀ yash'uru bil-ju'. So tọ́lọ́run bá sọ fún pé kó tasaddaqa, so ó máa mọ irú bùkátà tí irú èèyàn báyẹn lè ní sí sàdákà tí Ọlọ́run bá subhanahu wa ta'ala ní kó ṣe. So ó máa ya lára láti ṣe nítorí pé òun náà ti gbààwẹ̀ ńsìn. So yóò tún fi yẹn dúpẹ́ fún Ọlọ́run bá subhanahu wa ta'ala, á sì máa jẹ́ àlékún ọrẹ fún òun náà. So sabrun min jihatin, so shukrun min jihatin ukhra. So ó ní gbólóhùn pé àwẹ̀ máa ń kọ́yàn bí wọ́n ṣe ṣe sùúrù, ó sì máa ń kọ́yàn bí wọ́n ṣe ń dúpẹ́ pé ah, ṣé ìyẹn ni pé àwọn tí wọn ò rí irú ohun tí wọ́n ń tọ́, òun náà máa dúpẹ́ fọ́lọ́run tí ó ń fún òun rí, tó ń fún òun jẹ, tó ń fún òun ní mu, tó ń fún òun ní, tí yóò fi yẹn máa lékún ní ìdúpẹ́ fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Tí èèyàn bá sì dúpẹ́ fọ́lọ́run náà, so oore náà ni ó tún rí gbà. La in shakartum, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe subhanahu wa ta'ala ṣe sọ suratu Ibrahim, la in shakartum la azidannakum, la in kafartum inna adhabi la shadid.
Gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé pé àwẹ̀ sùúrù ni, ẹ bá ṣe mọ̀ pé nígbà tí oṣù Ramadan bá ti dé, ẹ máa rí olówó àti bọ̀rọ̀kìnní tí wọ́n mọ̀ wà papọ̀. Wọn ò ní mọ̀ yàtọ̀ sí pé ta lólówó ta ni bọ̀rọ̀kìnní, torí pé kí ni oníkálukú wọn wọ́n ṣe sùúrù fún Ọlọ́run Balikiola. Ẹni tó rí jẹ tó bá ti dàsìkò náà àwẹ̀ yóò mara dúró ní pé jíjẹ mímu. Ẹni tí ò rí jẹ náà kò ní àṣé mo bí mo ti jẹ sàárì, ta ló fẹ́ mọ̀ lásìkò ìgbà táwẹ̀ wà ńlẹ̀. Bẹ́ẹ̀ náà ni olówó náà ò ní jẹ kankan, oníkálukú wọn sàwáwù ni wọ́n máa wà, ẹ pé wọ́n mọ̀ ṣe sùúrù lórí ẹ̀kọ́ tọ́lọ́run Balikiola tí ó pa wọ́n láṣẹ pé kí wọ́n mọ̀ ṣe. Nígbà tí àsìkò ṣínú náà bá tó tí wọ́n mọ̀ ṣínú, tí wọ́n sì mọ̀ dúpẹ́ lórí oore yìí tí Ọlọ́run ṣe fún wọn. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ó jẹ́ pé ó ní náà tí ó ṣe pé òun náà mọ̀ dúpẹ́ nígbà tí òun náà bá rẹ́ni tó jẹ́ pé ah, so àṣé ẹni tí kò ní, àṣé baba alágbájá ìyá alágbájá tí wọ́n ní yìí, so òun ò tiẹ̀ fi hàn ṣé pé bó ṣe máa ń rí leléyìí téèyàn bá ti rí tàárọ̀ jẹ, téèyàn ò rí tọ̀sán jẹ, tó jẹ́ pé ta lẹ́nìkan lèèyàn. Kódà àti ẹ̀ máa ń rí ẹlòmíì tó jẹ́ pé oúnjẹ ojúmọ́ kan gan kó tó lè rí jẹ. Ẹlòmíì wọ́n ní ó ń gbẹnu àgbà wa àdìsá Ànábì sallallahu alaihi wasallam pé ọjọ́ mẹ́ta ni pé ó fi sokùn mọ́nú kò fi jẹun. So gbogbo eléyìí náà èèyàn lè fi ṣe ìfaradà àti fi rí ẹ̀kọ́ tó jẹ́ pé àwọn ẹni ìṣíwájú wọn ti lò kọjá. Wọ́n ní wọ́n bẹnu ẹgbàá wa àdìsí kan tó jẹ́ pé ìyá Aisha sọ pé summal hilal summal hilal la tuwalli nar fi bayti rasulillahi sallallahu alaihi wasallam. Pé ẹja wo eléyìí náà tó pọ̀ pé báwo ni pé iná wọn ní dáná oúnjẹ kan báyìí nílẹ̀ Ànábì sallallahu alaihi wasallam. Wọ́n ní kí rọ́bì ìyá Aisha léèrè pé kí ni wọ́n ń jẹ, wọ́n ní kí ni aswadatan àbí sawadatan tí ọmọ sí atamuru àti mọ́, ní pé omi àti dàbínù nìkan ni ó ń bẹ nílẹ̀ Ànábì sallallahu alaihi wasallam tí wọ́n ń jẹ, tó yẹ pé wọ́n ń jẹ láwọn àsìkò yìí. So èèyàn bá rẹ́ni tó yẹ pé òun náà ní, tó yẹ pé ó wá fi eléyìí kọ́ra gẹ́gẹ́ bí olówó tóun náà fi kọ́ra, yóò mọ̀ dúpẹ́ pé ah, alhamdulilayi alhamdulilayi, ṣé bó ṣe máa ń rí lè láti kíni, láti lékún nú iṣẹ́ olóore àti ní ti dáadáa. Tó ẹ̀yin ẹni tẹ́ ń wò wá tí ẹ jẹ́ ẹ̀yin èèyàn wa, so ojú òpó ló ti ṣí kalẹ̀ fún yìí Fún gbogbo ẹnikẹ́ni tí ó bá fẹ́ pè, tó bá fẹ́ pè láti béèrè àwọn ìbéèrè lórí ọ̀rọ̀ àwẹ̀ tí à ń ṣàlàyé fún wa ní orí ètò yìí. So àǹfààní wà fún wa láti pè sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó hàn lójú amóhùnmáwòrán yìí, kí ẹ pè síbẹ̀ láti bi àwọn sheikh wa léèrè ní àwọn ìbéèrè tí ẹ bá fẹ́ béèrè tí ó rọ̀pọ̀ mọ́ àwẹ̀ gbígbà, pàápàá jùlọ ní Ramadan tí a wà yìí. Tọ́ láti tẹ̀síwájú gẹ́gẹ́ bí àlejò wa, kí Ọlọ́run bá àlekẹ́ kó bá ṣe àlékún dáadáa yín. Mo ìbéèrè tí ó tún wà wájú mi yìí, ó ní ó ń bẹ ní hadith anabi sallallahu alayhi wa sallam tó wípé man yasumu daru kulli lam yasum wa lam yaftur. Ẹ dákun, ní hadith yìí mo fẹ́ yẹ kí ẹ bá yànnàná, ẹ bá ṣàlàyé lórí ẹ̀ gbogbo àwọn tí à ń gbàwẹ̀, kí ni ìgbàlérò lórí hadith yìí? Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé alẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ pé àwẹ̀ lọ́dọ̀ wọn nǹkan tó lágbára ni wọn ní sábẹ́ mọ́ gbà àwẹ̀ ojoojúmọ́ òun ni wọ́n ní ẹni tó bá fi gbogbo ọjọ́ gbàwẹ̀ tí ọdún kan gbàwẹ̀ ni pé kò gbàwẹ̀, bẹ́ẹ̀ sì ni kò ṣe kí ni kò sì ṣínú. Kí ni a fẹ́ gbọ́yé nínú ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam tí ó sọ yìí? Ṣé ègún ni àbí ó ń fún nírò ni pé nǹkan tó ń ṣe yìí o kò sí oore ń bẹ àbí kò sí ládàá ń bibẹ̀ tọ́?
Bismillahir Rahmanir Rahim. Nípa ọ̀rọ̀ hadisi yẹn, hadisi tí ó lálàáfíà ni, hadisi Abi Qatada Sahih Muslim. So ó wà nínú Sahih Ibn Hibban náà, عند كثير من أصحاب السنة، عند الترمذي هو بينه. So قال أبو قتادة: جاء رجل إلى النبي صلى الله عليه وسلم، أو أتى رجل النبي صلى الله عليه وسلم فقال: كيف تصوم يا رسول الله؟ فغضب النبي صلى الله عليه وسلم. فلما رأى عمر غضب النبي صلى الله عليه وسلم قال: رضينا بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا صلى الله عليه وسلم. قال: يصوم الرجل الدهر كله؟ قال: من صام الدهر كله لا صام ولا أفطر. So إلى آخر الحديث. So ní حديث في رواية الترمذي قال النبي صلى الله عليه وسلم: لم يفطر ولم يصم، أو لم يصم ولم يفطر. So ohun tí a fẹ́ tí òjíṣẹ́ Ọlọ́run gbà lérò ń bi ọ̀rọ̀ yẹn nígbà tẹ́ni yẹn wá tí ó wá béèrè lọ́wọ́ òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run bínú látara pé òun àwọn ìbéèrè báyẹn ìgbà míì ó máa ń bẹ̀rù kí wọ́n má ṣe ní ọ̀ranyàn lé òjíṣẹ́, kọ́ má ṣe lọ́ranyàn láwọn àlùmọ̀ lórí. So òjíṣẹ́ Ọlọ́run bínú fún irú àwọn ìbéèrè báyẹn ìgbà míì tanattu. So ma lakum wa sawma rasulillah, ma lakum tas'aluna an sawmi rasulillah sallallahu alayhi wa sallam, ma lakum wa salata rasulillah, gẹ́gẹ́ bí ummina Aisha radiyallahu anha bó ṣe sọ nínú hadithi mi. Ṣùgbọ́n irú àwọn ìbéèrè báyìí ó máa ń jẹ́ kí òjíṣẹ́ Ọlọ́run bínú àbí kí tàtà pé tanattu ló ń jẹ́. Daruni ma khalaqtukum ma taraktukum innama ahlaka alladhina min qablikum kathrat masailihim wa ikhtilafuhum ala anbiya'ihim. So nípa ọ̀rọ̀ la sama wala aftar, so àkọ́kọ́ ni pé siyamu dar kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú ẹ̀sìn. Lódodo à ń bẹ náà àwọn ulama tí wọ́n ti ṣíwájú tí wọ́n ajaza ẹ̀, kal-imam al-Munziri mathalan, so wọ́n ajaza ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni al-imam al-Khattabi fi Ma'alim as-Sunan, àwọn náà tún ajaza ẹ̀, wọ́n ajaza ọ̀rọ̀ yẹn. So wọ́n mú ọ̀rọ̀ pé Abu Talha kana yasumu ad-dar wa yastathni min dhalik, òun ni ayyam at-tashriq wa yawm al-Eid al-Adha wa yawm Eid al-Fitr. So àwọn ọjọ́ márùn-ún yẹn nìkan ni wọn kì í fi ń gbà, ṣùgbọ́n ó gbé wa kíyàtul sana kanu yasumun, so kanu yasum. So wọ́n jẹ́ wọ́zà, wọ́n jẹ́ wọ́zà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Imam Munziri. Àwọn kan dẹ̀ sọ pé haram ni, kò lẹ́tọ̀ọ́. Òun náà ni Ibn Khuzaimah. Ibn Khuzaimah gbà pé haram, wa tabi'ahu fi dhalika Shaykh al-Islam Ibn Taymiyyah wa ba'du talamizatihi kabn al-Qayyim rahimahullahu ta'ala. Al-Imam Ibn al-Qayyim fi al-Manar al-Munif fi as-Sahih wa ad-Da'if, wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn, wọ́n ní kò tiẹ̀ sí ẹ̀rí gan tó sọ pé kéèyàn gba gbogbo àwẹ̀ pátápátá. Kò sí ẹ̀rí tó sọ pé kéèyàn fi gbogbo ọjọ́ gbàwẹ̀. Nítorí pé kí ni Abdullahi ibn Amr ibn al-As fi al-Bukhari, hadith yẹn wọ́n nù Sahihayn bitulihi, lakin lafz al-Bukhari gangan ni mo nílò ń bí báyìí. So ìgbà tá Nabi sallallahu alaihi wasallam rí, Anabi sallallahu alaihi wasallam sọ fún pé innaka tasumu ad-dahra wa taqumu al-layl. Qala na'am ya Rasulallah. Qala idha fa'alta ta'ibat 'aynuk wa hajamat nafsuk.
So ìtumọ̀ ẹni pé téèyàn bá tó bá ń gba àwẹ̀, ojú máa kó wọlé, gharat aynuk. So then ẹ̀mí náà tún máa ṣàárẹ̀. Sawmu thalathati ayyamin min kulli shahrin siyamu ad-dahr aw sawmu ad-dahr. Qala ya nabiy Allah inni utiku akthara min dhalik. So anabi sallallahu alaihi wasallam tó sọ fún òjíṣẹ́ Ọlọ́run pé òun ní kápá àti gba àwẹ̀ ju ọjọ́ mẹ́ta lọ lóṣù. Anabi sallallahu alaihi wasallam fa siyamu Dawud alayhi salam fa innahu kana yuftir, kana yasumu yawman wa yuftiru yawman wala yafirru idha laqa, wala yafirru idha laqa, yaani tó bá pàdé àwọn ọ̀tá bóyá ó lọ sójú ogun ni, kò kí ń sáàtà pé ó tún máa ń pẹ̀lú pé ó ń gbàwẹ̀ ọjọ́ kan, ó ń túnu ọjọ́ kan. Al-Imam Ibn al-Qayyim gbà tí wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn, wọ́n ní kò sẹ́rìí fáwọn tí wọ́n tiẹ̀ sọ pé kíyàn gbàwẹ̀ gbogbo ọjọ́ bihadha an-nass awwalan. Ẹlẹ́ẹ̀kejì ni pé la yalzamu min tashbihi al-amal bil-amal imkanu wuqu'i al-mushabbah bihi fadlan an kawnihi mashru'an. So ká sọ pé bóyá a fi iṣẹ́ jọ, a fi iṣẹ́ wé iṣẹ́, kò túmọ̀ pé ohun tá fi wé nǹkan yẹn, ohun tó possible láti ṣe é ṣe ni. So tá bá wo àpèjúwe tí ìmáàmù mú wá nínú Manarul Munif fi Sahih wa Da'if, wọ́n gbà pé tá bá lọ wo arákùnrin tó wá sọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run tó sallallahu alayhi wa sallam, tó sọ fún òjíṣẹ́ Ọlọ́run pé ma ajru al-mujahid, qala hal tastati'u idha kharaja al-mujahidu min baytihi an tasuma an-nahara fala tuftir wa taquma al-layl fala taftur. Qala man yastati'u dhalika ya nabiyya Allah, qala fadhalika ajru al-mujahid. So ẹni tó bá lọ, ta ló lè dúró ń sìn tó yẹ pé kò ní gbàwẹ̀, kó dẹ̀ máa sun gbogbo òru náà kẹ̀dẹ̀rẹ́ kó máa fi kírun, báwo lèèyàn ṣe fẹ́ ṣe? Kò sí bó ṣe fẹ́ ṣe. So alladhi sama ad-dahr, anabi sallallahu alaihi wasallam wà nù hadith mi sahih fi Sahih Muslim, la sama man sama ad-dahr. So kò sí àwẹ̀ fẹ́ni tó bá fi gbogbo ọjọ́ jáde. Àkọlù ṣe náà ni kíyàn gbàwẹ̀ Nabiyullahi Dawud alayhi salam. Ṣùgbọ́n èyí tí òjíṣẹ́ Ọlọ́run sọ tó wà ní hadith Abi Qatada fi Sahih Muslim, la sama wala aftar. So alimam, ọ̀pọ̀lọpọ̀ àwọn ulama wọ́n lọ síbi qawlu méjì. Alimam San'ani fi Subul Salam wọ́n fassala ọ̀rọ̀ yẹn pé ولعله أخذ هذا القول، أخذ هذا التفصيل عن الإمام الخطابي في معالم السنن. Méjì ló máa pín sí: إما أن يكون دعاء عليه وإما أن يكون إخبارا. So yálà pé òjíṣẹ́ Ọlọ́run tiẹ̀ wá ṣẹ́bi lé nìyẹn pé látara pé ó khalafa súnà òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, tó pé kò ń ṣe súnà òjíṣẹ́ Ọlọ́run ni kí ó gbà rẹ̀. Tá bá dẹ̀ wo hadith Ibn Umar radiyallahu anhuma, Sahih Muslim, àwọn mẹ́ta tí wọ́n wá sí ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run, tí wọ́n wá sí buyut, jáwé ila buyut azwaji nabi sallallahu alayhi wa sallam, lẹ́yìn ìgbà tí wọ́n béèrè ìbàdà àti òjíṣẹ́ Ọlọ́run, ka'annahum taqalluha, so gẹ́gẹ́ bí ìgbà tó fojú kéré ẹ̀. Faqala ahaduhum amma ana asumu wala uftir, qala athani amma ana fa aqumu wala arkud, ẹlẹ́ẹ̀kẹta ni amma ana fa'tazilu an-nisa. Qala an-nabi sallallahu alayhi wa sallam antum alladhina qultum kadha wa kadha, qulna bala ya Rasulallah. Qala ama inni wallahi la akhshakum lillahi wa atqakum lahu, wa inni asumu wa uftir wa aqumu al-layla wa arkud wa atazawwaju an-nisa, faman raghiba an sunnati faman raghiba an sunnati falaysa minni. So kò sí ẹ̀rí tí ó sọ pé kíyàn fi gbogbo ọjọ́ gbà àwẹ̀. ولعل الأفضل من هذه المسألة والصحيح gẹ́gẹ́ bá ṣe sọ lẹ́ẹ̀kan náà ni pé la sama wala aftara, gbólóhùn tó jíṣẹ́ Ọlọ́run gbà lérò ń bẹ́ẹ̀ ni pé lam yasum wa lam yuftir, kò gbààwẹ̀, kò dẹ̀ ní kó bá tiẹ̀ ṣe pé bí ó gbààwẹ̀ náà kò ní gbẹ̀san kankan lórí ẹ̀, nítorí pé ó khalafa sunna òjíṣẹ́ Ọlọ́run. Tó bá yẹ pé dùá lé lórí ni, wailun liman da'a alayhi nabi sallallahu alayhi wa sallam wa wailun liman akhbara anhu nabi sallallahu alayhi wa sallam bihadha. So قول àwọn ulama náà ni pé la sama wala aftara aw lam yasum, fi riwayat at-Tirmidhi lam yasum wa lam yuftir. Gẹ́gẹ́ gbọ́dọ̀ Ọlọ́run bá tó sọ náà al-Qur'an pé fala saddaqa wala salla, yani lam yusaddiq wa lam yusalli. So Allah alam ẹni yẹn. So ọ̀rọ̀ méjì làwọn àfa sọ lórí ẹ̀ náà ni pé du'a alayhi wa imma ikhbar anhu. So
Alhamdulillah.
Látara pé ó khalafa sunna òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam.
Ọlọ́run sallallahu alayhi wa sallam. Abẹ́ Ọlọ́run balikọ́lá kó ṣe wá ní àwọn tí wọ́n pé wọ́n mọ̀ tẹ̀lé ti òjíṣẹ́ Ọlọ́run balikọ́lá tí wọ́n ní yapa àṣẹ òjíṣẹ́ Ọlọ́run balikọ́lá. Àlàyé ló wọ́n ti ṣe fún wa yìí. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ó ṣe pé a máa ń ṣe àwọn ìjọsìn tí wọ́n pé a kì í béèrè kí ni kókó, kí ni pàápàá tí Ọlọ́run balikọ́lá tó ní ká ṣe ń bibẹ̀, kí ni Anabi sallallahu alayhi wa sallam báwo ló ṣe ṣe títí ẹ̀, kí ló pa á láṣẹ pé kí a ṣe. Kò sí ìwọ́nu pé kéèyàn mú àwẹ̀ ní ìbáàdà ní ṣíṣe, ṣùgbọ́n báwo la ṣe ń gbà, báwo làwẹ̀ ti ń ṣe rí, ní pé Ọlọ́run balikọ́lá ó ti ṣe gbogbo nǹkan ní ìrọ̀rùn fún wa, ó ṣe àwẹ̀ ní ìrọ̀rùn fún wa, ó sì ṣe gbogbo àwọn ìbáàdà ní ìrọ̀rùn fún wa. Ṣáàrù Ramadan ni yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra ni gẹ́gẹ́ bí Ọlọ́run balikọ́lá ṣe bó ṣe sọ. Bẹ́ẹ̀ náà ni báwo lè yàn àṣẹ ní ṣe Ramadan ní ìkórira fún gbogbo àwọn tí ó bá wù láti gbà á pé gbogbo àwọn tí ó ń gbàwẹ̀ yìí náà báyìí ni wọ́n ṣe rí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe gbá. Lóòótọ́ èèyàn lè mọ gbàwẹ̀, yóò lè mọ rẹ̀yàn láti lọ́sàn-án àwẹ̀ nígbà tí èèyàn bá ti, nígbà tí èèyàn ó sùn kalẹ̀ lóòótọ́ ni. So ìyẹn tó bá ń gbàwẹ̀ Ramadan ni káwá ní káwá sọ fún gbogbo ẹni tí ó bá ń gba, tó bá fi gbogbo ọjọ́ gbàwẹ̀, ṣé eléyìí ò ní kó ìnira bá níbi àwọn ìbádà yòókù gan? Kódà hátà bí qira'atul Qur'an àti sọ́dákọ̀ àti zakati àti sọ̀láti yóò fẹ́ yọ̀ lẹ́mìí bẹ̀. Bẹ́ẹ̀ ni èyí tó ti ń dájú nínú àwẹ̀ tí àwẹ̀ tí òjíṣẹ́ Ọlọ́run bá lékè ọlá tí ó gbà tí a mọ̀ sí Anabi Dawud, òjíṣẹ́ Ọlọ́run bá Anabi Dawud, ó máa ń gbàwẹ̀ ní ọjọ́ kan, yóò sì fi ọjọ́ kan sínú. So ní abala eré ètò náà ni a wà tí a mọ̀ sí eré ètò àdìkọ̀rọ̀. A dúpẹ́ fún àwọn ṣéèkù wa tí wọ́n ti ń fi àkókò yìí ṣe wá ní àǹfààní láti àárọ̀ tí a ti ń bi wọ́n léèrè tí wọ́n sì ti ń dá wa lóhùn. A rò pé nígbà tí a bá tún pè wọ́n wá sí orí ètò, wọ́n tún jẹ́ wa insha Allah bi qudratillah. Sheikh, tí a bá tún pè yín wá sí orí ètò gẹ́gẹ́ bí àlejò, ṣé ẹ tún jẹ́ wa gẹ́gẹ́ bí àwọn ṣe ń retí yín?
Inshallah. Inshallah.
Alhamdulilayi, a dúpẹ́ fún Ọlọ́run ọba àlekọ́lá léyìí tí ó mú ètò náà wá sí ibi tí ó mú dé yìí. So a jẹ́ dúpẹ́ fún Ọlọ́run ọba àlekọ́lá fún ojú tó ń gbọ́ wa, àmì etí tó ń gbọ́ wa, ojú tó ń wò wá, àti gbogbo àwọn tí wọ́n bá ká lọ lórí ètò ìrántí yìí. Abẹ́ Ọlọ́run ọba àlekọ́lá, àǹfààní tí ó ń bẹ nínú ìrántí kọ́lọ́run ọba àlekọ́lá jẹ́ kí a lè bá wọn rí. Ẹni tó sọ àtẹni tó gbọ́ àti gbogbo àwa tí a wà ń bẹ̀ tí a ṣẹ̀rí, kọ́lọ́run ọba àlekọ́lá kó má jẹ́ ìbálẹ́jọ́ aburú fún wa láyé ń bí àti ní alkiyama. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín tí ó jẹ́ Miskinullah, òun náà ni Ismail Ibrahim Jimoh tí ó wà lórí ètò látàárọ̀ tó ti ń pe wá sí àkíyèsí, tó dẹ̀ ti fi àwọn mẹ̀ṣáìkì sórí ètò láti mọ bí wọ́n léèrè gbogbo nǹkan tí ó ń lọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn wa. Àbẹ̀lọ́run balẹ̀kọ́lá, inú Ramadan la wà yìí, kọ́lọ́run balẹ̀kọ́lá kí ó ṣe ẹ̀san lóúnjẹ nínú Ramadan, kó ṣe ní ìrọ̀rùn fún oníkálukú wa. Tó títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, kí pẹ̀lú ògo Ọlọ́run, kí Ọlọ́run balẹ̀kọ́lá kí ó dẹ̀mí wá sí àtẹ̀mí ẹ̀yin náà tí ẹ̀ ń gbọ́ wa àti ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé lọ́hùn, kí Ọlọ́run balẹ̀kọ́lá kó dá gbogbo wa sí. So ila al-amam insha Allah bi qudratillah. Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.